Ajá tó rí ní tí ń jùrù, orí ní tó fẹ́ máa gbó. Kí ló ṣe o? Kí ló fẹ́ fàyè náà? Kí ló dé náà? Kábìrà wa. Àbí o? Nǹkan ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ yìí o. Ilé aládùn mọ́dé kíkan o. My advice to you, sùúrù ni. Torí sùúrù lérè, èrè tó pọ̀. Sùúrù lérè, èrè tó pọ̀. Èrè tó pọ̀ ni ó. Sùúrù lérè, èrè tó pọ̀. Èrè tó pọ̀. Onísùúrù ló lè kókó ayé já. Àwọn ń gbélé ọkọ̀ pẹ́. Onísùúrù lálògbáyé pẹ́. Lálògbáyé yìí pẹ́ o. Sùúrù lérè, èrè tó pọ̀. Kí ló ṣe mi ṣe ẹ ṣe ìjà náà o? Ẹ mímọ́. Kí ló ṣe mi ṣe ẹ ṣe ìjà? Ẹ kí ló dé? Kẹ̀ǹgẹ́ tútù lẹ́yìn ògbóná nínú o. Mẹ́fẹ́ mẹ́fẹ́ o. Kẹ̀ǹgẹ́ tútù lẹ́yìn ògbóná níyàwó.
Ìyàwó ẹ̀.
Ọkọ mi, olówó orí mi, èmi á sàn wá o.
Àmín.
Màá rí ṣe lémi o.
Àmín.
Kí ló ń ṣe é gan? Ẹ́ wọ́n fi wàhálà ṣe ẹ ni.
O ò ní lọ sí.
Mo máa lọ.
O ò lè lọ sí ẹni
Ó ti dé láàárọ̀ yìí. Ó tún ti dé o. Ó tún ti dé o. Ṣé ti ṣé ti.
Mi ní gbà.
Ó ní gbà. Ok, mo ti gbọ́. Mo ti gbọ́. Ah! Ṣé ìwọ nìkan ni? Nínú ilé ìwọ nìkan ni. Ah!
Kò gbọ́dọ̀ lọ o. Kò gbọ́dọ̀ lọ o.
Irú obìnrin wo, irú ìyàwó wo ni mo fẹ́ yìí? Àṣìgbé lélẹ́yìí náà. Àṣìgbé ìyàwó lélẹ́yìí.
O ò ní sóríire fún nǹkan tó sọ yẹn. O ò ní sóríire, ìwọ lòṣọ lórí burúkú yìí. Ṣọ́kọ ni wọ́n yá àbísíwó náà. Ṣọ́kọ ni mo fẹ́ ìyàbá ṣìgbè wọ́ọ̀dù. A máa máa jà lójoojúmọ́.
Kí ló dé? Kí ló dé táwọn máa jà? Ó ṣe jẹ́ wọ́n nìkan. Ah, kí ló dé? Kí ló ṣe pàpà? Kí ló ṣe?
Èmi ni mo bá yín sọ.
Inú lè bo kí ó kéwèrè ilé sá lọ. Mi ní gbà. Wo ó lè sóríire.
Ṣé ìyàwó lélẹ́yìí? Ìyàwó ni wọ́n yìí? Ṣé ìyàwó ni wọ́n yìí? Ẹ gbà mí náà.
Ṣe ra àwọn obìnrin, nǹkan ẹlẹgẹ́ ni wọ́n. Nǹkan tó bá ti sọ pé wọ́n fẹ́ ní kẹ́ ẹ jẹ́ ká máa bá wọn.
Kò gbọ́dọ̀ lọ.
Àná wọn ò ní lọ síbi kankan.
Kí ni mo ní lọ? Máa lọ, máa lọ. Tó bá tó kó máa gbọ́, máa lọ. Ṣé eléyìí ò ṣẹlẹ̀ gẹ́? Obìnrin sitari obìnrin ni.
Ṣẹ́yìn náà fẹ́ máa bá wọn pariwo ni? Obìnrin náà máa pè yín náà.
Wo náà?
Ẹ jù mí lọ, ẹ̀yin yẹ kẹ́ máa sọ
Every day àwa méjèèjì yìí ni. Àfi bíi sètánì tọ́lọ́ ń gbé fún mi.
Tí àwọn Táwọn bá ń ṣe bí wọ́n ṣe ń ṣe yẹn, ẹ̀yin ò ní bá wọn dọ́gba. Ọkùnrin lẹ́yìn, ẹ̀yin gbọ́dọ̀ máa fi ọgbọ́n ọkùnrin yẹn, ẹ gbọ́dọ̀ máa fi mú obìnrin. Tóbìnrin bá gbé lọ sókè, ọkùnrin wa gbé wá sísàlẹ̀. Ṣe rí ibi tẹ́ ẹ lọ, ẹ má wò.
Tí n bá fẹ́ gbé wá sísàlẹ̀, ó máa ń gbá mi sókè ni.
Tó bá ti wá kìkì yín, ẹ̀yà wòrà yìí.
Wo kò tẹ̀ sí problem. Tí n bá dédé alẹ́ ìjà tí kò lórúkọ ẹ.
Ṣebí kẹ́ má gbé mọ́tò jáde lọ ti sọ, ẹ má wọrí, ẹ̀yà tẹ̀lé. Ẹ fi wọn sílẹ̀, ẹ jẹ́ bá wọn fẹ́ nǹkan tí wọ́n fẹ́, ẹ jẹ́ lọ.
Tí máa lọ́wọ́ dáńfó ní báyìí.
Èmi àgbẹ̀ yín débi tẹ́ ẹ lọ, tẹ́ bá tún ṣe tán, ẹ pè mí, màá tún wá gbé yín.
Ah! Ìwọ ọmọbìnrin.
Ẹ fi wọn lẹ̀.
Ah!
Wọn ò lè lọ bí kankan.
Ṣé àwọn tí bí dẹ̀ tí wá sanwó?
Ah, wo sórí èmi o, mo ti sọ wípé tí mi bá rówó mi ní lọ. Bọ̀bọ̀ Lukman Àjàó yẹn, olórí burúkú gidi ni. Ṣé tó máa sọ pé olórí burúkú dára, máa sọ pé èmi rẹ o, ee kò tí ì pè é síṣẹ́ rí kó sá lọ. Ṣé orí bọ̀bọ̀ ibi tó ya wèrè dé, Yaba left ló yẹ kó wà, kò tí ẹ yẹ kó wà láàrin àwọn èèyàn rárá. Mo tiẹ̀ tí wá sọ pé tí yóò bá send the complete money pé ẹ bá dé jẹ́ ẹ àgbà balance Ṣìkẹ́mi máa bọ̀ kíní kankan, tí n bá rí complete money, gbàgbé kó pẹ̀lú mi. Complete money ni máa rí kí tó kúrò lé.
Ẹ̀yin rèé, mo máa ń like film tó máa ṣe. In fact, mo máa ń enjoy ẹ̀ gidi gan-an ni. In fact, ìtẹ̀sẹ̀ last one, ìtẹ̀sẹ̀ last one, mo really enjoy ẹ̀. Ẹ ṣé, Ọlọ́run máa fún mi ṣe.
Àmín.
All right, ṣèlè tó bá ti dé kò
Okay dear. Bye.
Àti Ṣìkẹ́mi, but mo fi pé.
Ayé tètè ṣì jẹ́ kó lónú ikú.
Sweetie, tó bá délé kó pè mí.
But as celebrity pé kí n máa wọ́n kọ̀ báyìí káàkiri. Èmi fi pé àwọn aṣọ tẹ máa ń wọ̀ nínú fíìmù yẹn pé kí n máa wọ̀ káàkiri kò dáa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti ṣorí kọ́ ni mo ti ṣorí o. Ẹ ní ṣorí burúkú o. Nǹkan tó mú oníkálukú ló ń fa ayé ẹ̀ṣẹ̀, nǹkan tó ń ló kóun máa ṣe ló ń ṣe yẹn, nǹkan tó ń èmi kémi máa ṣe ni mò ń ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn nọ́ọ̀sì míì gan pàápàá, ẹlòmíì àwọ̀dà bolẹ̀, ẹlòmíì wọ ṣòkòtò, ẹlòmíì wọ skẹ́ẹ̀tì, bó ṣe wo oníkálukú kó gbé ìgbésí ayé ẹ̀ ló ṣe ń gbẹ́jọ torí Ọlọ́run. Bóyá lọ́jọ́ mi tó bá wà ó, tẹ bá wá rí pé bó tó bòrò yín yẹn, ẹ fẹ́ ṣe bó tó bòrò, kẹ bá sọ ṣe ti gbọ́ kókó yín níbi.
Bàbá Kúráńgà, Bàbá Kúráńgà. Ẹ wo, ẹ má bínú pé wo yín pẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Torí pé mo pé ní on the 2. Kódà oní flat kẹrin kò tí ì sanwó. Èmi gan ni mo fi owó ara mi sí kó yín lè pè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Yóò yẹ yín kò ní yẹ lẹ, yóò dáa fún yín.
Àmín.
Ẹ wo, tẹ bá kú nínú fúláàtì, ẹ kò lọ létí.
Àmín, àmín.
Tẹ bá wá kó lọ létí, ẹ pè mí, wọn máa bá yín ṣiṣẹ́.
Ẹ má wọrí ẹ.
Ẹ mo fẹ́ fún ọ̀nkú mi, mo fẹ́ fún lómi mu.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nkú mi mọ́ǹkì, ọ̀nkú mi mọ́ǹkì.
Okay.
Bàbá, 25,000 náà bẹ̀.
Èmi náà mọ̀ bí mo ṣe gbowó nǹkan báyìí lọ́wọ́ ọ̀gá mi lórí kọjá tí mo yọ ọ́nù envelope tó wà ń bẹ̀ ni pé wọ́n mú 10,000, fèmí ní 15,000, kémi náà fi ṣọ́ọ̀kì àpò. Ìyàwó ń bẹ ńlé, ọmọ ń bẹ ńlé, àgà rẹ̀ á lè rúbọ. Àtúrà ń domi.
Ẹ tútù bẹ̀rẹ̀ nìyẹn. Ah, bàbá, ẹ gbà.
Káyọ̀lẹ́ ẹ sọ wá rí Kó lè mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ọ lágbára.
Owó yẹn lè tó mi o.
Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, mò ń dájọ́ mọ̀dámọ̀dá mọ̀kó mọ̀kó, tí n bá wá kó àjọ náà, màá fún ọ lẹ́gbẹ̀rún 10, èmi náà mógún ẹgbẹ̀rún, wọ́n fi sọ́ọ̀kì àpò.
Ẹgbẹ̀rún 10 yẹn kí ẹ ṣe jẹ́ kí èmi mú 20,000, kẹ́yìn mú 10,000 naira.
Ọmọ pé tẹ́ẹ̀nì tẹ́ẹ̀nì ọ̀dà ńtọ́ tẹ́ẹ̀nì àjọ tẹ́ẹ̀nì ọ̀la fúnra wa ni tẹ́ẹ̀nì tẹ́ẹ̀nì. Ó ṣe orí yàrá wàgbà ọ̀rẹ́ mi dàrú. Ṣé àjọmọ́ lọ lé báyìí?
Ah, ó ti bàbá.
Lóní wọ̀mọ́ wọ̀mọ́.
Ó lè ṣe nǹkan kan, ó lè ṣe nǹkan kan tí màmá tó fẹ́ ṣe.
Mo ń sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ, màá pẹ́, màá dẹ̀ para mi. Ó fa èṣù, ó fa èṣù, èmi ò tó bẹ́ẹ̀.
Ó lè ṣe nǹkan kan, ó lè ṣe nǹkan kan, ó yà làmọ̀ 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 tó bá tó làmọ̀ sẹ́ làmọ̀ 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 làmọ̀, ẹ jẹ́ kó làmọ̀, ẹ jẹ́ kó làmọ̀ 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 àgbàyà làmọ̀ aláìní àgbàyà ni ẹ làmọ̀ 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 ẹ bá jẹ́ kó làmọ̀
Súnmisọ́lá, ó gbé èṣù láyè rè, ó gbé èṣù láyè, Súnmisọ́lá, ó gbé èṣù láyè, ó gbé èṣù láyè, ó gbé èṣù láyè o. Èmi làgbàyà. Súnmisọ́lá, Súnmisọ́lá.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
àgbàyà òṣì làmọ̀ wà làmọ̀ wà làmọ̀ wà làmọ̀ àgbàyà àgbàyà ni ẹ wà là là.
Mo ti gbọ́, mo ti gbọ́, èmi pẹ̀lú ẹnu lẹ́yìn, èmi pẹ̀lú ẹnu lẹ́yìn, èmi làgbàyà. Ok, ẹ wò, ẹ sọ fún kó ṣàjáde nínú ilé mi, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Èmi
Bàdíkẹ́ tẹ̀lé mi.
Yes, ó máa lọ, ó máa lọ.
yóò lọ síbi kankan, èṣù ló ń fẹ́ gbé oníkòsáàyè bó ṣe góńgó mú ẹ jókòó sí.
Ẹ jọ̀ọ́,
Ó lè dúró sí góńgó ọdún mi, ó lè dúró sí góńgó mú mi. Súnmisọ́lá, ó máa kó òun lè ṣì. Àlejò tó wọlé ló gbà ẹ lẹ̀, ṣé bá lọ wò ó, ètè bá sọ fún kókó nu kókó nu lè ṣì.
Tí ò bá lọ́kọ ó yá wá, ẹ jẹ́ kó làmọ̀ wá làmọ̀.
Jáde fún, jáde fún, jáde. Ẹ ó gbà èṣù láyè, ó gbà èṣù láyè wọ ọmọbìnrin.
Mọ́mí Ayọ̀, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi, mọ́mí Ayọ̀, ẹ jọ̀ọ́ mà,
Wo nǹkan tí máa fi ojú ẹ̀ rí inú ilé yìí, ààrẹ akọ
Wo, ẹ sọ fún kókó òdúnlé fún mi,
ẹ tẹ̀lé mi, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà,
èmi
ẹ sọ fún kókó òdúnlé fún mi o.
kí n tẹ̀lé yín.
ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ọlá yín ni wèrè yìí jẹ́ o, ọlá yín ló jẹ́ o.
Ṣé o gbọ́?
ẹ jọ̀ọ́,
Èmi ni wèrè.
Ẹ ó yá, ṣé wèrè kan ló ń wà bó ṣe ń wà yìí?
Súnmisọ́lá, èmi ni wèrè, èmi ni wèrè,
Ṣé
ẹ jọ̀ọ́,
Súnmisọ́lá.
wèrè kan ló ń ṣe bó ṣe ń ṣe yìí ni?
ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ṣe ẹ jọ̀ọ́, ẹ ṣílẹ̀kùn, ẹ ní sùúrù fún ọ, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi, mọ́mí Ayọ̀, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ má gbèsù láyè, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ tẹ̀lé mi.
Ó kàn kó má wọṣọ ni, ó mọ̀ kó wọ́n kọjá lọ sọ́jà. Aláìní tìjú àgbàyà, olè ọ̀lẹ alápátínrín.
Súnmisọ́lá, Súnmisọ́lá.
Mo ń lọ ní mi tí lọ tán o, mo kàn fẹ́ lọ, mo ń padà bọ̀ wá bẹ́ẹ̀.
Ok, àlọ́ rẹ ti àbọ̀ wò ó ṣẹ́bí nulẹ̀.
Inú ilé yóò níjọ pèmí àti ẹ̀wọ̀ àgbà òṣì. Àgbàyà!
Má wọrí.
Àgbàyà! Wo kò sí mọ̀ kankan, má ṣe ṣékè mẹ́wàá fún ẹ. Aláìní tìjú.
Mọ́mí Ayọ̀, gbogbo àlàyé pátá ló yé mi o.
Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù gidigidi. Ah, kí ló dé? Ẹ ti ẹ bẹ̀rù ara yín wípé èyí tí wọ́n mú dání yẹn, tí wọ́n bá fọwọ́ ta yín lórí kọ́. Ah, mo bẹ̀ yín torí Ọlọ́run o, ẹrú tọmọ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹrú tọmọ yín o. Torí pé kí ni gbogbo àwọn obìnrin táwa ń lé ọkọ wọn ò ti torí ọkọ dúró, torí ọmọ ló ṣe ń dúró. Á bẹ́tà kẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ṣe ti gbọ́ mi báyìí?
Òun ló kọ́kọ́ gbọ́dọ̀ ní sùúrù. Ṣe rí nǹkan tí mo fẹ́ yẹn, òun ló láti bá mi fẹ́. Bí ó jẹ́ bẹ́ẹ̀, mi ní gbà.
Ok, kò burú. Ṣé n tẹ fẹ́ nìyẹn? Màá ṣàtúnṣe láàrin yẹn. Ẹ̀yin ni mo ṣáà bẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹrù tọmọ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó dàbí pé kí n má fi ẹlẹ́ẹ̀ká jọ wà ẹ́, kó má jẹ́ pé ibi tí mo fẹ́ lọ yẹn ni Ọlọ́run máa dúró tì ẹ́ pa, á máa jọ wà ń bí ni o. Tẹ́ bá parí iṣẹ́ lèmi náà máa tó kúrò ń bí.
Sorry. Hello? Okay, sir. Ẹ lè máa bọ̀ nísìn, sir. All right. Ṣòrí nsìn, executive producer ló pè mí yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kòkò ní dákọ́ bẹ́ẹ̀ ń bìbà, nǹkan tí mo ṣe fẹ́ kó yẹ máa lọ nìyẹn.
Ókè, tẹ́ bá ti ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ kí n láì káwọn èèyàn máa wà pẹ̀lú yín.
Wọn ò láì kéèyàn máa disturb wa rárá.
Oh, má bínú, you know I love you now. Ẹ jẹ́ kí n máa lọ gbà yẹn, ṣé mo lè máa gbé mọ́tò yẹn lọ?
Ó ṣe máa gbé mọ́tò lọ, ṣó fẹ́ kí n máa wọ location bus ni? Mú ₦10,000 ní mọ́tò, kó dẹ̀ fi 10K tó kù sílẹ̀, kó fi yẹn gbé cab.
All right, no problem. Love you, baby.
Love you too.
All right, sister, ẹ kú iṣẹ́ o.
Babe, you no get joy at all o.
I no understand you.
Why you dey lead the guy on like say you love am, you just dey para, just dey do anyhow like say na you love the guy pass?
I love am now, and you sef know say I love am.
You love how me?
Baby. What's up? Listen. What's up, mama?
Ṣìkẹ́mi.
Ṣìkẹ́mi. Ẹ̀gbọ́n àkójọ mẹ́ta. How's work? Ẹ kúṣẹ́ o.
Ṣìkẹ́mi, jọ̀wọ́ fún mi ní 5 minutes péré kí n fi bá ìfẹ́ mi, ayọ̀ mi, ẹni bí ọkàn mi, my love, my life, kí n fi bá sọ̀rọ̀.
Tí n bá understand nǹkan tó ń sọ, kí n excuse yín àbí?
No, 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 no.
Kí ló ń dá wa dúró? Ẹ jẹ́ ká lọ. Tí wọ́n ṣe láti ẹ̀kọ́ yìí náà ti tó, kí ló dé? Tó wo ẹ wo tó ń fi píìnì mú yẹ dá wa lọ, àwọn àṣìyẹn dá wa dúró.
A ní fi fíìmù wọn. Àti fíìmù náà.
Dàrẹ́tọ̀ ló ti ń bọ̀ yẹn. Dàrẹ́tọ̀ yẹn wo next Bá a páàkì tán, dàrẹ́tọ̀ sì dé.
Ṣé kí n dìde kí n máa lọ?
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Sí ìdàbẹ́ yà ń sìn.
Kí la fẹ́ fi páàkì ẹ̀ báyìí?
Actually, director PM, ẹ mọ̀ pé mi ò kí n take time. Àwọn ìkejì mi kẹ́ bá sọ̀ tó bá ti ready.
Ó gbọ́ Bímbọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ń dá wa dúró? Ẹ já lọ.
PM, èmi àti yín lọ́rọ̀ later, but for now, I'm ready.
Àti ready àbí?
Yeah.
Ok, sí wọn la máa yà ń sìn wọn náà.
Ẹ jẹ́ ká yà sí 25 yẹn, ibi tí wọ́n ti fọ́ra wọn lórí yẹn.
Ok. N tí o rẹ̀ ni pé sórí ìwọ, wọn wá bá ẹni òun bíbá ẹ gbọ́ pa ara yín, kò yẹn sìn, yóò di agbọ̀n ìyá ara yẹn. Kí ló ń pẹ́ lẹ́rìn sìn?
I'm sorry.
Wọ́n yìí lórí sẹ́ẹ̀sì mi ò láìkẹ́. So àwọn àbá mi báyìí, àwọn àkíyèsí ẹ̀ pé ó gbọ́ ọkọ ẹ̀. So ẹni tí wọ́n ti sọ òfẹ́ gbọ́ ẹ̀ sí sọ̀rọ̀ abẹ́sẹ̀ máa bàjẹ́. Ṣé ẹ wà ókè?
Ọ̀rẹ́ mi jọ mí mọ̀jọ̀rẹ́ mi, ẹ̀wẹ̀ yìí tó funfun lẹ́nu bíi ike. Kúráńgà àbàjẹ́ ọ̀pápọ̀ ẹni rere nìkan o. Alábàjá kárọ̀ yóò dùn joyin lọ́dúndún làlàáfin tọ̀yọ́ ń jó. Ẹ mọ̀ bẹ́ẹ̀ bá mọ̀ màmá mi rẹ̀ ní bínú mi. Ẹ dúró Yẹmí. Ọ̀kàrí láyé yóò yí ọ kò ní yí ẹ lẹ̀ tó máa gòkè síbí. Ọ̀sẹ̀ ọmọlúwàbí ọ̀dà fún ọ dúdú Yẹmí.
Mo ń gbọ́ yín.
Gbogbo ìgbà tó o bá ń rí kọjá lójú mi máa ń wà lára rẹ̀. Mo nífẹ̀ẹ́ rẹ̀, mo sì fẹ́ kémi pẹ̀lú ẹ̀ ká jọ wà pọ̀, ká ṣe lọ́kọ láya.
Ṣé o lè gbé bùkátà mi ṣá?
Ẹ̀yin obìnrin bákan náà lẹ rí, ẹlẹ́nìkan ò lè gbé bùkátà yín. Ilé lóru ní àbí katapila láti inú orí rẹ̀ dé ìkànnì ẹ̀ṣẹ̀ mi kúráńgà ọmọ lọ́rí olódó asẹ́ntì ọ̀sọ̀kù sínú bàbá lẹ́yìn mo gbé ọmọ rẹ̀.
Ẹ ṣú ọ. Pípẹ́ kápébù àbí?
Mọ́ká.
Ok, owó ni o.
Owó èyí ń lè Mo wá ṣèlérí fún ọ, tó bá di dédé àsìkò yìí lọ́la, wá wò mí hàn.
Kí wọ́n bá yín.
Ọ̀la n ó gbowó oṣù, tí bá wá gbowó oṣù mi n ó kò lé ọ lọ. Tó bá wù ọ́, torí ìfẹ́ tí mo ní sí ọ, yọ tó bá wọlé lọ.
Ah, kò sí wàhálà. Ẹ wò ó, tẹ́ bá máa jí láàárọ̀ ọ̀la báyìí, èmi lẹ máa kọ́kọ́ jí rí. Kò sí problem.
Ẹ má disappoint mi o.
Ẹ má wọ̀rẹ́, ó dàrọ̀ sà.
Ẹ wá wá wá, tí ẹ fara kọ ká fara kọra díẹ̀.
Oníkọjá àyè ni owó dà.
Kí lélẹ́yìí? Wúrẹ́gà ó ti yàn wọ́n lọ́wọ́.
PM, mi ò ní lè ṣiṣẹ́ dòru léni o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣáà rí boyfriend mi tó wálé nǹkan yẹn. Èmi àti ẹ̀jọ́ fẹ́ lọ sí bẹ́ẹ̀dì ọ̀rẹ́. So tó bá ti di bíi 7, màá ní láti máa tẹ̀lé lọ.
Àkọlé work now. Ẹ báwo ló ṣe fẹ́ kó wọ̀ pẹ̀lú nǹkan tó wà ní script mi ní day one? Bímbọ́, kò yẹ kí pleasure máa affect iṣẹ́ now. This is day one. Ah, ok, a ṣẹ̀ṣẹ̀ dóko day one, ṣe o ṣe seven sin olóò tí ń lọ, o lè ṣe mọ́, o lè dúró di 7 o'clock. Kí ló kí sọ fún director now? Bí wọ́n máa sọ pé o lọ.
PM, ẹ ní sùúrù. Èmi náà mọ̀, àmọ́ ó rán mi sí yín o.
Ọwọ́ wọn mi sí ẹ̀kọ́ lè let's go and work. Akólókò ìjókòó yẹn la fẹ́ máa gbé ni.
Kódà gan, ó ní kí n fún yín 20K.
Ẹ́ 20,000. Ọlọ́run gbé bèbè lọ gbélé yìí o, Ọlọ́run kò dá sí o. Tó bá gbóhùn sá máa pariwo ni. Kí ló fẹ́ ká ṣe báyìí?
Tó bá ti di 7, ẹ ṣáà jẹ́ kí èmi lọ.
7 7 7 7. Ok, mo máa ṣe. Màá change iṣẹ́ àti bókì sọ́la ni. Bò wá ṣe ẹ̀pù kan fún mi. So wàá lọ 7 tó sọ yẹn. But as early as 6:30 a.m. láàárọ̀ la, wọ́n láti jíde padà sí ibẹ̀.
6:30.
Yeah, wọ́n láti padà síbí.
Ok, máa wá bí mo máa ṣe.
Ojú ò ní tiẹ̀, nǹkan ṣe fún ẹ bí nǹkan tó sọ ni. Ọ̀bẹ yẹn náìsì gan-an.
Ẹ ṣé
Ojú ò ní tiẹ̀, ṣùgbọ́n ojú ò ní tiẹ̀ lọ́la.
Dúdú Yẹmí, ọwù wo mi ṣe láàánú, òní owó káàdì ọlọ́rẹ́ mi ṣe patí, ẹ fún mi lówó kí n lọ síbẹ̀. Gbogbo ń tó di ẹrù tó di jẹ́mi náà tú wò, máa tú wò lónìí. Bẹ́ẹ̀ mo sọ.
Kọ́ tí mo di, ẹ fẹ́ tú eléyìí, ó yẹ níbẹ̀rù, ẹ fẹ́ tú eléyìí. Bọ́n sọ pé wọ card, ẹ jọ, ẹ̀yin ò fẹ́ domi síwájú ní kẹ́ tó tẹ̀lẹ̀ tútù. Ṣé mo pọ́ easy ni? Ṣebí nǹkan tẹ fẹ́ tú wò lélẹ̀ àtẹlẹ̀, Ọlọ́run, kò sí problem. Ẹ fẹ́ kí n pa yín lẹ́rìn, ẹ ń sunkún lórí eléyìí. Ọ̀ ẹ ní problem, 5,000.
Irọ́, irọ́, èmi ló ń lò, èmi ló ń bá mi sọ̀rọ̀, èmi ló ń bá mi sọ̀rọ̀. Mọ̀nsó, mọ̀nsó, mọ̀nsó. Mi ò sanwó nù. Mi ò sanwó nù.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ dúró náà, ẹ ṣé, hold on. Bímbọ́.
Yes.
Má bínú. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Okay.
Èní ni day 3 iṣẹ́ ìyá bí.
Yeah.
And mo notice pé àtijẹ́ta àti wà níbí báyìí, oríṣiríṣi ọkùnrin ló ń wá ẹ wá. Kódà, Bímbọ́, kódà tó tọ́ ni sórí bá ṣe wà yìí, àwòkọ́ṣe ni wà. Kò yẹ ká jẹ́ àwòkọ́gbọ́n because we are role models and a whole lot of people look up to us. Sórí nǹkan tá a bá ṣe, àwọn èèyàn believe pé nǹkan tá a bá ṣe ló right. Okay, wo bó ṣe múra ní Ọ̀sán yẹn ń sìn kó tó di pé director ní pé kó lọ change, ó dẹ̀ bọ́ síta, ló fẹ́ lọ ra nǹkan, ó múra bẹ́ẹ̀ yẹn. Iye celebrity should act like one. Ṣeré tó bá bẹ̀rẹ̀ sí ní múra bẹ́ẹ̀ yẹn, àbí tá bá ní àwọn nonchalant attitude towards àwọn kankan, ó máa dàbí pé bóyá àwọn eléyìí wọn tiẹ̀ ní passion, àbí wọn mọ nǹkan tó ń ṣe, wọ́n kàn máa ṣíra sílẹ̀, wọ́n kàn máa ṣe bíi aṣẹ́wó, wọ́n kàn máa ṣe rádaràda. Òun náà ló dé máa fà tó fi jẹ́ pé tó pọ̀ jù ní ìwà gan òkè rí lé ọkọ gbé, because àwọn èèyàn ti máa fojú wo pé ẹlòmíì gan, ọkùnrin tó bá like èèyàn kò ní lè mú yàn lọ sílé, because ẹ̀rù máa bà, kò ní mọ̀ nǹkan tí ìyá ẹ̀ máa sọ, àbí tí bàbá ẹ̀ máa sọ, àbí tí ẹ̀gbọ́n àbábúrò máa sọ pé ọmọ eléyìí ó máa ń ṣíra lẹ̀ nínú fíìmù ní ọmọ eléyìí, kìíní kan ní kìíní kan ní this, that, that. Kò dáa, kò dìgbà tá a bá múra bẹ́ẹ̀ yẹn káwé. Ok, ṣọmọ kí tá a bá lọ sọ́dọ̀ pásítọ̀, tí pásítọ̀ bá pray fún wa, nǹkan tó bá ní ká ṣe la máa ṣe. Pásítọ̀ mélòó ní ká gbàwẹ̀? Pásítọ̀ mélòó ní ká gbàdúrà? Bẹ́ẹ̀ náà pẹ̀lú àfa àti babaláwo lóòótọ́, nǹkan tó bá ní ká ṣe yẹn la máa ṣe, because a rò pé òkè àwọn ilé wọn súnmọ́ Ọlọ́run ju báwa ṣe súnmọ́ Ọlọ́run lọ. So nǹkan táwa náà bá ń ṣe nínú fíìmù, táwọn èèyàn bá rí lọ máa wò pé ah, nǹkan báyìí báyìí lẹ́ni ìwọ èmi náà fẹ́ wò, ah, irun báyìí báyìí lẹ́ni ṣe mo fẹ́ ṣe, ah, aṣọ báyìí báyìí lẹ́ni ṣe mo fẹ́ ṣe. Tá a bá múra dáadáa, tá a present ara wa dáadáa, àwọn èèyàn máa, àwọn tó fẹ́ dàbí àwa náà wà tó jẹ́ pé nǹkan tá a bá ṣe yẹn gangan ló máa rò pé right tó máa fẹ́ ṣe.
Makeup artist, ẹ jọ̀ọ́, excuse me. Ṣìkẹ́mi, sórí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ la bá wá sí tíátà wa yìí. Sórí nǹkan tí wọ́n bá wa, ó yàtọ̀ sí nǹkan tí èmi bá wa. O ì tí rí certificate mi, àbí? Accounting ni mo read ní school, kò ń ṣe theatre arts rárá rárá. So gbogbo passion àbí nǹkan kan, ìwọ ló ní passion fún iṣẹ́ yìí. Èmi passerby lásán lèmi jẹ́. Èmi wá ṣeré ń bíbá ẹ̀ ni. Mo wá showcase ara mi fún àwọn big boys, bigger boys, kí wọ́n rí mi wò ní America, ní London, ní France, Germany, everywhere in the world. So mi ò ráyè gbogbo à ń ní passion fún iṣẹ́ kan, à ń ṣe good girl. You are the good girl. I don't have time for that. So jọ̀ọ́, nítorí Ọlọ́run, fi èmi sílẹ̀ bí mo ṣe wà yìí. As I am like this, I'm from a poor home. Very, very poor, like church rats. And I'm the seventh child out of 12.
Wo.
Oh, ìwọ náà ni wo. That is it. So owó ni mò ń ta sí. Owó gidi ni mo ní. Orí àwọn boys torí tó ń sọ pé wọ́n wá rí mi yẹn. Ah, àwọn aláàánú mi nìyẹn. Àwọn tó ń ṣe mí láàánú, tí wọ́n ń help mi nìyẹn. They are called my helper. So fi mí sílẹ̀ pẹ̀lú kádàrá tèmi. Jẹ́ kí n máa bá yí bẹ́ẹ̀. Mi ò ráyè gbogbo ilé.
But Bimbo, chill, relax. Ṣé o lọ sí school, o read accounting, o ka kíní kan yẹn, kò really matter, because kò ń ṣe everybody tó act náà ló ṣe theatre art ní school. Òyìnbó ní dress to be addressed, because bó bá ṣe múra, o lè rí endorsement deal náà tó jẹ́ pé o máa pay ẹ, o máa pay ass ẹ gan, tó jẹ́ pé wàá fi sort ara ẹ, wàá sort our family ẹ, everybody will be fine. These guys, they just come, all they want to do is bóyá kọ́ bá yàn sùn, then tó bá ti bá yàn sùn, tó ti rí nǹkan tó fẹ́ wá, that is it. Wọ́n máa làwọn náà ló máa lọ bla bla, máa lọ sọ kiri pé àwọn ọmọ ní tíátà yẹn oníranù ni wọ́n, tó bá lóye báyìí ó máa bá wọn sùn, kinní kan ṣe kinní kan. Báwo lè wọ́n ṣe fẹ́ gbélé ọkọ if things like this keep happening?
Ṣìkẹ́mi, ah, na you dey find husband. Èmi owó lèmi ń wá wá. Jẹ́ kó fún èmi lówó.
Ẹ̀yin girls, please, let's go. Ẹ̀rí àlẹ́ yà ṣe ẹ̀yà rẹ̀ jọ. Let's go, please.
Bàbá láì.
Ìyẹlẹ.
Ọ̀rọ̀ gbèsè ayé wa ìwà ń tojú sú mi bọ̀. Ó tiẹ̀ ti tojú sú mi ni, kì í ṣe pé ń tojú sú mi bọ̀.
Tá a mu gàrí lójoojúmọ́ bí ẹni wọ́n fi ṣépè. Ṣé nǹkan mi ò ti mọ̀ ṣe á báyìí?
Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Olówó ní mo gàrí. Ẹni wọ́n bá rí gàrí mu nísìn kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí n dúpẹ́ pàrí gàrí mu. Ẹ̀yin nìkan lẹ́ ń lọ bí iṣẹ́ tẹ̀ ìrówó iṣẹ́ gbàbọ̀ lójoojúmọ́. Gbogbo oṣooṣù láyé yìí ni wọn èsanwó iṣẹ́ fún yín. Tọ́rọ́ ti sú èmi o.
Ìyáláyé, sórí àwọn olówó wa yìí, wọn ò fẹ́ mẹ̀kúnnù dínú. Kí mẹ̀kúnnù ọ̀sà máa ṣẹrú sá, kọ́ máa ṣẹrú sá. Lónà, kí ló ṣe dà lónìí?
Oṣù di méje lónìí.
Owó oṣù tó kọjá ń èrì gbà. Oṣù kejì ló tún di méje lénìí. Èmi mọ̀ pé olówó tí ń mú mẹ̀kúnnù sìn, Èdùmàrè ó gbà lọ́wọ́ wọn. Tí n bá débi iṣẹ́ ní ọ̀la.
Ẹ kúlẹ̀. Ẹ kúlẹ̀ sà.
Wèrè ọkọ̀ ẹni tí ń wò.
Láì.
Bó o ló ti tún jẹ́?
Mọ́mì, lórí ọ̀rọ̀ owó handout ni mo wá rí yín fún un.
Mo fẹ́ ra handout ní school kí lè bá ráyè ṣe exam. Àbúrò mi Péjú, òun gan nídìí handout tó fẹ́ rà. Nǹkan tí mo ṣe ní kóun má wálé ní ẹ pé kémi wálé gẹ́gẹ́ bí àgbàlagbà, ká má máa waste owó mọ́tò mà. Nǹkan tó dẹ́ kí n wálé nìyẹn, mummy. Ẹni tí ó bá dé ra handout kò lè ṣe exam o.
Hey! Babaláyé, ọmọ ló tún dé yìí ní ìsìn, ó lóun nídìí owó handout, òun nídìí owó iléèwé. Wọ́n tí mò ń tà àtẹ̀rọ tí mò ń lọ, ó ní mo lọ rèé gbálápó tí mo gba gúrúmì, mo jàn pọ̀, mo kó fọmọ yìí lọ iléèwé. Ẹ rí nǹkan kan mú lẹ̀ o. Ṣé ẹ rí pọ́túndé báyìí ní ìsìn? Ẹ wá ń bo láti rówó, ẹ lọ rèé wówó jáde. Babaláyé, ẹ wówó jáde o, ọ̀rọ̀ yín sú mi o.
Ẹ mummy, kò ní sú yín ni. Ibi tẹ́ bá dé yìí kò ní sú yín. Final year ni mo wà, 200 level ni Péjú wà. Mummy, ẹ wò ó, ṣẹ́rí ẹ̀yin lẹ ṣẹ́gun sí o, ẹ̀yin dẹ̀ lẹ máa jẹ́ lágbára Ọlọ́run. Ẹ má worry, tẹ́mi náà bá dàgbà tí bá ṣiṣẹ́, máa fi tọ́jú yín mà.
Ah! Ah! Babaláyé, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, kí là á ṣe sí o?
Ìyá láyé.
Kí là á ṣe sí?
Làákàyè wà ní ọ̀rọ̀ tọmọ yìí sọ. Ó ní tí òun bá ló lọ tóun bá rí ṣe, òun kọ́kọ́ fi mọ ìwọ kó tó fi mọ èmi. Jẹ́ kémi ó fèsì gàárì kí n máa bá a lọ, ìwọ wó fún.
Ibi tẹ́ dọ̀rọ̀ gbanu. Ẹ bọ́ bá rí báyìí náà ní mọ́ dà báwọn. Ẹ bọ́ bá rí báyìí náà ní mọ́ dà báwọn lẹ́mọ̀ tí ọmọ sí ìyá rẹ̀. Ńgbà ọmọ bá di lọ́ọ̀yà tó di dókítà tán, ẹ wà á máa wí pé ẹ̀yin ni bàbá lọ́ọ̀yà, ẹ̀yin ni bàbá dókítà. Bàbá lọ́ọ̀yà, lọ rè wówó jáde o, ẹ lọ wówó jáde.
Láì wọlá. Àtọwọ́ àǹdà òtò, àtọwọ́ pọ́rọ́jẹ́ẹ̀tì, èló ń gbogbo ẹ̀.
Tí tèmi, gbogbo owó mi àti owó mọ́tò àti owó oúnjẹ, everything ló máa jẹ́ bíi 30K. Àbúrò mi Péjú, ₦20,000 lówó títí ẹ̀.
Ọwọ́ jẹ́ wàṣọ.
Bẹ́ẹ̀ni sà.
Wàṣọ.
30,000 kan, 20,000 kan.
Èló mọ̀ ń gbà lówó yìí. Ọ̀dà kò burú. Wo má bàa patẹ́sán parẹ́ èyí tó mi kanlẹ̀ bí tó bá mi kanlẹ̀ lẹ́ẹ̀kan o, ìgò ẹ̀jẹ̀ gan ti lọ lára ẹ̀. Sotí gàlẹ́ àmú tààtì ẹ bọ̀ ẹ̀ láyé wọlé lọ.
Sà.
Ọlọ́wọ́ kọ́ wa máa ṣe. Ṣé bọ́ọ̀lù lónìí?
Bẹ́ẹ̀ni sà. Àwọn dáadé ìjọba mi wọ bàbá yìí.
Àṣírí ó bò. Àṣírí ẹlẹ́hàá ò torí. Àṣírí ó bò.
Babaláyé, babaláyé, nígbà tẹ́ ní kọ́ ọmọ ọmọ wọlé lọ ní ìsìn, ṣé ẹ lọ lè fọ́lé lóru kí lè ò tó mọ́ ni táyì kówó fún lọ́la, àbí bó láti ṣe kí lójútùú sọ̀rọ̀ yìí ní ìsìn?
Ìyá láyé. Ìyá láyé.
Ó yẹ ẹjẹ́ mọ́ gbọ́ o.
Ojútùú ti mẹ́ńbẹ̀ ni pé mu gàrí àtẹ̀pà sí ayé ẹ̀.
Ẹ dáhùn.
Ilé tí sùúrù bá wà, ilé oyin ni.
Ah,
Bẹ́ẹ̀ni, ilé tí sùúrù
ṣé ẹ ti kó gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ ló ti pé.
bá ń gbé o.
Ẹ ṣí ọ̀kan ṣé pé máa dé location máa wọ́ṣẹ́ àbí kankan bí last time yẹn.
Ìkankan ọ̀sẹ̀ kù.
Fún adùn àkún fún oyin ni.
Ẹ ra kẹ̀lẹ́kẹ̀lẹ́.
Nínú ìrẹ́pọ̀ ni wọ́n á máa fẹ́ la. Orí sùúrù lérè, èrè tó pọ̀.
Àti Ṣìkẹ́mi,
Mi ń lọ location ni, ṣé kò sí?
ẹ ló tọ́sẹ̀ mi lò báyìí, àbóṣù mi lè máa tún lò báyìí o.
Eléyìí really pẹ̀ bí 10 days.
Ṣùgbọ́n ká má purọ́ o, Uncle Banji ń try gan.
Kí lẹ rí?
Ṣẹ̀ṣẹ̀ lọ́kùnrin tó lè gba nǹkan tó Uncle Banji ń gbà yìí. Tẹ̀ máa lọ sí location oṣù kan, Uncle Banji really try gan o.
Ó ti yé mi. Ẹ ṣì máa padà wá okay eventually. Ó kàn lè take time but. Ẹ kúrò torí mi mo lè má fẹ́ rí báyìí nígbà mi kì í fẹ́ ọkọ̀ wá wá lóko tó ẹ ṣe. Ọmọ rẹ̀ àbò mọ̀. Ó ti yé mi.
Àfi ó ṣàánú.
Ẹ mò ń jẹ́.
Àwọn àgbàlagbà lọ́mọ kì í bá pèlè ìyá rẹ̀ kó ṣiṣọ́ dá.
Ẹ kúrọ̀ kò sí rọ́mẹ̀.
Ọjọ́ bàbá rẹ̀ jáwé sólókọ. Ayi. Ọjọ́. Èmi rò pé olóògùn lóòótọ́ jogún ògùn ni, àmọ́ èmi àmọ́ pé òjogún ògùn. Kémi àgbàlagbà gbéra mi wá bá èmi kúráńgọ̀ ọmọ lọ́rí olódó afẹ́ntí ọ̀sọ̀ kù sínú bàbá láíláíláíláí wọlá. Mo ní kó o sògùn àgbà náà fún mi, kàkà kágbà ní ó kúrò lára mi tí wọ́n á lékún tó lékún. Ọmọọṣẹ́ ọjọ́ bàbá tó bí ọ. N tó ṣe dùn mẹ́.
Èmi afewé ṣàánú ọmọ jáwé solókọ.
Ẹ̀yin bàbá, ẹ dákun, mo kò yín mọ́ ńlá pẹ̀rẹ̀ o. Bá a bá kolúkọ̀tún, a máa kó jagun náà ni. Ọ̀gbàgbà tí ń gba láìlára ìyáyé, ẹgbẹ́ ẹ̀ ní dójú tì mí, ẹgbẹ́ ẹ̀ máa wà lẹ́yìn mi ńgbà gbogbo. Èyí ti jẹ́ èyí ti ṣe. Bàbá, bẹ́ẹ̀ bá ní bínú pé ọjọ́ orí mi kéré sí ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Béèrè ntí ọba yé èèyàn béèrè, wọ́n sì fún ọ létí.
Aya mélòó lẹ fẹ́?
Ẹyọ kan pondo kan náà ní bẹ́ńlẹ̀ mi yàrá yìí.
Ọmọ mélòó ni wọ́n bí fún yín?
Àyè ká mọ fọlọ́mọ, ṣùgbọ́n tó mú béèrè jáde, mo bí méjì.
Pẹ̀lẹ́yìn ó jẹ́ mẹ́rin. Iṣẹ́ wo nìyàwó yín ṣe?
Ìyàwó mi ń tẹ ta wẹ́wẹ́wẹ́, káta bisikíìtì, ta lẹ́ẹ̀dì, ta bókò nkankan dára wórówóró tí ń tàn sí ń yọ̀ sí lọ.
Mẹ̀háyà ní àbí landlord?
Mi háyà kónú gbèsè ayé tíya, láńlọ́ọ̀dù ni mi, mò ń lo rúmà ń palọ̀, mo ti bá mi dù wọ́n wíìlì ẹ̀ fún mi dọ́rùn, kò tẹ́ni tí ó gbà bí n bá kú gan ẹbí mi ò tún máa gbé bẹ́ẹ̀.
Ẹ̀yin fúnra lára yín, irú iṣẹ́ wo gangan lẹ yàn láàyò lẹ ń ṣe?
Èmi ni Chief Honourable Commissioner International Security Nigeria PLC. Bẹ́ẹ̀ ni, kò sóyè tó ju ti a mọ̀, mo sì ń gba ₦25,000 only, àyàfi tí wọ́n bá tó fi kún lọ́dún tí mo gbọ́dọ̀ ní kù 25,000.
Ó yẹ kí ìyẹn náà tó yín.
Èmi náà rò pọ̀ yẹ kó tó mi, ṣùgbọ́n àgbàna tí ń bá mi fà á ọkọ̀ jókòó ìlú mọ́ o, àbànà ń bá mi gbọ́ ń bó orí mi àkàjẹ́ kìkì da aṣọ bí àlùbọ́sà ni àjogúnbá ni èsì tá a fọwọ́ rà.
Ọ̀rọ̀ yìí ti wá bọ́ sí ìgbàdo òru ta lé mẹ́ta táṣe ní rẹ̀ mẹ́fà ẹ bó bá rú ni lójú a máa bilẹ̀ léèrè ni. Àwòfín ti karó bólógìní bá gorí àjà, ojú rẹ̀ akálé, ojú rẹ̀ akáko ẹ làwọn mi. Ó ti rí nù ẹ ṣeun. Bó jẹ́ iṣẹ́ ló mọ̀ ọ́ ṣe kó o ṣe iṣẹ́ rẹ̀ aṣẹ́gun ìṣẹ́, ó sì jèrè ló mọ̀ ọ́ ṣe kó o ṣe eré rẹ̀ á gbé ẹ débi èrè, àti iṣẹ́ àtèrè ní gbéni débi eré tòótọ́. Funfun lórísun aṣọ o bàbá, ayé ló tójú aṣọ baró láṣọ pajúdà, ẹnìkan ò ṣe yín o, ẹ̀yin lẹ̀ ń ṣera yín bàbá.
Ọ̀kẹ́rẹ́ mo lọ kábọ̀ nù.
Má pẹ́ o, ọ bójú rẹ pàdé o.
Àmín, àmín, àmín.
Ẹ káàsán ma.
Mọ́mí Ayọ̀, ẹ káàsán. Mo ló dà?
Ee, mo máa fẹ́ sáré return fíìmù yìí fún àwọn tí mo yá lọ́wọ́ wọn ni.
Really? Ṣó wà interesting ni?
To me o, ó wà interesting, mo dẹ̀ rẹ́ kọ̀ọ̀kan nù ẹ̀, mi wàá mọ̀ bí ẹ̀yin máa like ẹ̀.
Ok, iye mi náà kémi náà lọ wò.
Ok, But ẹ má pẹ̀kẹ́ tó fún mi o.
All right, ẹ ṣé ma. No problem.
Baby, I really appreciate you.
Ṣebí nǹkan tó dẹ̀ fẹ́ ṣe ń sìn, ṣó dẹ̀ ti ṣe, ó ti tẹ́ ẹ lọ́rùn, ṣàrẹ́ dẹ̀ ti balẹ̀.
Baby, in fact, inú mi dùn gan lé ní tó bá ń gun ẹṣin nínú mi lé ní kò ní kọ ẹsẹ̀ rárá.
Wo jẹ́ ń sàn kan fún ẹ, story ni gbogbo tó ń sọ yẹn, rábà mi ni mo béèrè, rábà mi dà. Yes, òun gangan ló ṣe kókó.
Ká ní mo ní ju owó tó béèrè lọ́wọ́ mi lọ ni, wàláhì ó yẹ kí n fún ẹ ni, àmọ́ ọjọ́ ń bọ̀ lólúwa wí, but.
Wọn ò bí pọ̀rí alájà ẹ̀dá kókó sínú báàgì tó bá kó sí ikú ni kò ń ṣàrùn. Orí burúkú tó máa ń fowó tó ń gbà lọ́wọ́ mi tó máa ló fẹ́ ṣe business, orí burúkú tó fi ń ṣe nìyí tó bá kò ní kò àbọ̀lọ́sì ní. Pẹ̀lẹ́ díà.
Love you.
Love you too. Má pẹ́ o.
Ah, mi ò ní pẹ́ náà. In fact, tí n bá ti dé ọ́fíìsì, màá kàn ṣe one or two things, màá dẹ̀ máa bọ̀ nílé.
Àbí kí n wá wẹ̀ lọ́fíìsì?
Tó bá jẹ́ ìwọ ló kọ́kọ́ ṣe tán lè yàwó mi.
Èmi náà ò ní pẹ́, mo kàn máa sáìn ní màmá bọ̀.
Mi ò ní pẹ́ anyway, tó bá tètè.
Okay, darling. Love you.
Yeah, I love you too.
You are going nowhere. Ṣó ti gbọ́? Kí ló dé wọ́n fi ṣẹ́ ẹ ni? Ah ah, ìwọ nìkan ló wà nínú ilé ni. Òdí láti ibiṣẹ́ nírọ̀lẹ́ wà nínú pálọ̀. O tẹ laptop títí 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 tí kí ló dé? Ah ah, o tún wá kúrò ńbẹ̀, o tún wá wá sínú yàrá tó yẹ kí n gbádùn ẹ̀. O tún wá kí fóònù mọ́lẹ̀, o tún bẹ̀rẹ̀ sí tẹ̀ títí títí títí. Wá ní pé madam sọ pé o ní emergency job. Ah ah, ìwọ nìkan ni wọ́n fi ṣí ẹ ni. Mi ò gbà, ṣé ìwọ nìkan ni? Ah ah, kí ló dé? Sunday, ah, a ní banker ní compound yìí, a ní engineer ní compound yìí, ìyàwó àtọmọ wọn gbádùn. Ìwọ hotel manager lásán lásán, mi ò gbádùn ẹ. Kí ló dé? Mo ní mi ò gbà, mi ò gbà. Tó bá mú ọ Sunday bọ́tà kúrò ní yàrá yìí, á jẹ́ pé mo ti kú nìyẹn.
Teniola, when did you turn yourself to this? Ṣé ó ti rọ èṣù mi ni?
Story.
Teniola, ìgbà wo ló di ẹni tẹ́ṣù ń gbénú ẹ̀ tó wá ń ṣe bí èṣù, tó ń ṣe bí ẹni tó ti gbéṣù mi? Are you sure you're my wife?
Mi ò gbà, mi ò gbà, ṣó ti gbọ́? Mi ò gbà. Nǹkan tó bá wù mí mo sọ àmìdá, mo sọ àmìdá náà nìyẹn. Mi ò gbà, ṣó ti gbọ́? Mi ò gbà, mi ò gbà mọ́, mi ò gbà fún ẹ mọ́, ṣó ti gbọ́? Bẹ́ẹ̀ ni mi ò gbà fún ẹ mọ́.
Kí ló dé? Hello, madam. Tó ẹgbẹ́ táyé tó ń fọ̀mọ̀, tó ń fọ̀wọ̀, tó ń dùn mọ́ yín dáadáa, olú èké máa pè ó ní emergency work. Ẹ jọ̀ọ́, tó lè má pè nọ́mbà ẹ̀ mọ́. The number you are calling is not reachable. Please, good day.
Ṣé o ti tẹ̀rẹ̀ lọ́rùn? Ṣé o mọ nǹkan tó ṣe ń sìn? O ti sọ inú ilé tó ń lóyin, o dẹ̀ ti sọ di ilé ọ̀fọ̀. Ṣé o mọ̀ pé ibi tí mo ti ń ṣiṣẹ́,
Tí mo ti ń rówó, tí mo fi ń gún ẹ, tí mo fi ń bọ́ ọmọ.
Ibi ó yẹ pa mí.
Kí ló ṣe mi ṣe é ṣe ìjà náà o? Ẹ mímọ̀ kí ló ṣe mi ṣe é ṣe ìjà? Ẹ kí ló dé? Ẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ògbóná nínú o.
Then I've told you several times kó má tí bẹ̀rẹ̀ sí mọtí níbí.
Ẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ògbóná níyàwó.
Kí ló tí wọ́n tún wá ṣe mọtí tí gbogbo ìgò tún wà lẹ́ńlẹ̀ báyìí? Then innovation yóò dàbí ó slow. Ó yẹ kó ti parí interlocking yìí. It's taking forever so that we can start using this place. Even tó kó tètè parí ẹ̀, ó máa help clientele wa. Báà yẹn, ibẹ̀ yẹn kéré. Ó ṣàmọ̀ ìta máa make bí normally. Wọ́n sìn òun náà mutí bẹ̀ yẹn. Please tell them to hasten up. Then kí ló dé tí gbogbo pool yìí ṣe dọ̀tí báyìí?
Ní àṣẹ ti Èdùmàrè.
Ó ṣe sọ fún ọkọ basket kọ́kọ́ gbogbo dọ̀tí, it's not hygienic.
I will do just that.
Then have they cleaned the toilet? Our toilet yẹn?
Yes, ó wà clean.
No problem. And meanwhile, ṣe calculation gbogbo àwọn drinks tá a ti ṣe yẹn. Then bring it to my office to vet kí n fi wo final kìíní ẹ̀, then àwọn tó kù tá a máa rà.
All right, ma. Esma, once again, I'm very sorry for what happened yesterday. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ ma.
In the 4 days down You get what I say?
It's okay, but it's just that mo kàn wá amazed with the behaviour of your wife. Kí ló lè farú àrífín bẹ́ẹ̀ yẹn? From where to where? First, she said, "O lè má bá mi fọ gutter." Then later she said, the number you're calling is not available. Ṣé ìwọ ló wà available ni àbí what's going on? Listen, it is because you are very hardworking as a young man and you are trustworthy. That is the only reason why I'm allowing you to stay. I mean, bó ṣe pé yẹn, kí ọkọ mi wà bẹ́ẹ̀ yẹn, ṣó fẹ́ jeopardize marriage mi ni? Do you know what it cost me to run a hotel as a married woman? Please, call your wife to order. Please.
So sin tàbí yà ń sìn sin 10 ni ó ṣẹlẹ̀ ni pé.
But director, a lè yarí sí yìí ń bí báyìí. Because àwọn èèyàn lè máa mọ̀ pé à ń ṣiṣẹ́ ni wọ́n máa máa pariwo, wọ́n máa disturb.
But kí ni problem ẹ̀ náà? Ẹ́ o máa ń complain always. Ló máa sọ fún ẹ, o ti máa sọ fún ẹ tipẹ́tipẹ́, má máa complain lórí set mi. Kí ló ń ṣe? Ṣé wọ́n yà fúnra rẹ ni? Ẹ́
Ẹ̀hún Bímbọ́, ìwọ ibà ló wà. Oh, nice one. Èmi ra mọ́tò fún ẹ. Mo kó. Wait one.
Sorry, young man, à ń ṣiṣẹ́ nígbà yìí náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
I'm not talking to you, okay? Give me the key. Give me the key! Are you mad? Èmi ra mọ́tò fún ẹ, mo tún kó fóònù fún ẹ, mo fi gbé ọkùnrin kan tó ga tí ò níyì inú kan káàkiri. I'm coming back to you and you. Last time tó wá sí bíbá yìí, mo rí ẹ, mo jẹ́ kó máa yẹ pé mo send ₦2 million sínú àkáǹtì ọmọdé yìí. Mo dẹ̀ sọ pé kó fún ẹ ní ₦100,000 nínú ẹ̀. Ó dẹ̀ sọ wípé ó sọ fún un pé thank you, pé kóun máa kí mi gan. Ṣé wàá rí thank you tó ṣe yẹn? Òun ló máa pa ẹ́. Epo mi, iyọ̀ mi, ata mi, òun ló máa ṣe é léṣe. I'm coming back to you. And you, sórí ní ayé àti ayé tó bá tún ayé wá, you not try me again.
Tẹ́ bá bínú ju bẹ́ẹ̀ ṣe bínú yìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà mọ̀ wípé ìró kótúkótú lobìnrin máa ń ro. Èmi àti yín, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yé mi, ó yé yín, ó yé Ọlọ́run Ọba wípé kò sí nǹkan kan láàrin wa. Because tí mo bá lọ lé báyìí, tí mo lọ jókòó sílé, bẹ́ẹ̀ ṣe ti fún mi ní sack letter yìí, kí ni mo fẹ́ jẹ? Kí làwọn ọmọ mi fẹ́ jẹ? Kí lòun idiot tó wá dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀, kí lòun gan fẹ́ jẹ? Ọlá mi ní kẹ́ ẹ rù mọ́ mi lára torí Ọlọ́run.
In essence, what are you trying to say? Kí ló ń try àti sọ?
Kẹ́ jẹ́ kí n máa ṣiṣẹ́ mi lọ padà ní.
Listen, I don't care how she was and how she was not. I don't even care about you. What? The only grace tó ní tó fi ń jókòó síbẹ̀ òun nítorí Ọ̀túnba. Àtìgbà tí wọ́n ti fún ẹ lẹ́tà lẹ́tàárọ̀ ló ti make fancy calls tó sì pé everybody, making me look bad like I'm the bad one. Tí mo dẹ̀ sọ fún ẹ wípé kí ló nǹkan bẹ́ẹ̀ má ṣẹlẹ̀, you didn't listen to me. Look, the only reason why you are going to come back to my work is because of my husband. Torí mi ò lè kọ̀rọ̀ sí lẹ́nu. But I've instructed the security man not to allow any member of your family at your at anybody. I don't see anybody.
Èmi gan máa ẹsẹ̀ má wọrí, ẹ fi mi àtòun sílẹ̀ pẹ̀lú mi.
And iṣẹ́ níbí ni kò face. You will face your work. Any form of frivolities mi ò fẹ́ gbọ́ níbi iṣẹ́ yìí. Face my work, do your bit and leave the rest. But Mr. Davis.
Ma.
Mr. Davis.
Ma.
Mr. Davis.
Ma.
Wọ́n ní korokoro là ń rán fadití. If anything of such should happen again, I can bet you you will hate me. Please get back to work.
Mọ́mí tó mi sìn. Mo rò mi ò rí o. Kí ni ò bá dé? Ẹ́ kí ló dé tẹ fẹ́ gbèsù láyè? Lẹ́yìn tó jẹ́ pé èmi àtìyàwó mi, ẹ̀yin là ń wò fi ṣe àwòkọ́ṣe. Ẹ́ Ọlọ́run máa ní fi ń ṣe àwòkọ́ṣe búburú. Kí ló dé? Kí ni ò bá ṣẹlẹ̀, mọ́mí tó mi? Ẹ má gbèsù láyè. Bí kọ́ńpáǹdì ṣe tóbi tó, ẹ̀yin là ń wo àwòkọ́ṣe ẹ̀. Ẹ̀yin náà lè dẹ̀ máa ń gbà wá nímọ̀ràn ní ìgbàkúgbà. Kí ló wá dé? Ẹ́ ẹ má jẹ́ kí èṣù wọnú ìgbésí ayé yín. Ẹ jọ̀ọ́, mọ́mí tó mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Mọ́mì tó mi, ẹ take it easy. Ilé ayé ò le tó yìí. Ṣé bẹ́ẹ̀ lẹ máa ń mú mi wọlé, tẹ máa ń bá mi sọ̀rọ̀, tẹ́ ń gbà mí nímọ̀ràn? Ó ṣe wá.
Wo, mo ti sọ fún yín already, ṣe after iṣẹ́ yìí mi ò lè bá yín ya back to back kankan mọ́. Ẹ máa ṣe 5 days yìí, mo ti mọ̀ pé máa ṣe 5 days yìí already. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, mo ti kúrò lé for over 2 months, mo ṣẹ̀ṣẹ̀ dé lálẹ́ àná, mo tún jáde lé láàárọ̀ yìí. Mi ò lè ya back to back, ẹ má bínú. Mi ì lè ya ọkú, mi ì lè ya, mi ì lè ya. Tí n bá dé, ẹ màá ya ilé ìsìn láti ilé ìtọ́nù àmọ́ ọmọ kọ́tà máa ṣe. Mo ń bọ̀.
Baby, àwọn ta ni ẹ?
PM iṣẹ́ tí mo ń lọ yìí ni, can you imagine? Ẹ pè mí, ẹ sọ pé ṣe 5 days, mo wá sọ pé mo ti ń bọ̀, ṣẹ̀ṣẹ̀ sọ pé fẹ́ ya back to back lẹ́yìn ilé ẹ̀ṣin níṣẹ́ méjì tẹ́ fẹ́ yà. So tí bá fẹ́ sum everything up, màá máa lò bí 15 days kí n tó padà dé. Kò make sense now.
Ẹ kí ló wá sọ fún wọn?
Mi ò lè ṣe ní jàre, ṣe rẹ̀ mí ni, I can't do it.
Mọ́mí tó mi sìn, ó mọ̀ pé kí n lè tètè wá bá sweetheart mi, òun ni mo ṣe tètè wá sílẹ̀. Ṣé wàá rí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yìí, iṣẹ́ tó yẹ kí n ṣe lọ́fíìsì, òun ni mo gbé wá sílẹ̀. Just because I wanna see my sweetheart. So, jẹ́ kí n ṣiṣẹ́, ó wà very important, okay? Tí mo bá ṣe parí iṣẹ́ tí mo ṣe, I know what you want. Mo wá bẹ lókè.
Wàá rí wì, wàá rí sọ. Pa laptop ẹ̀ dé kó tẹ̀lé mi lọ sínú bedroom. Mo ní ìdí NCC kó pa laptop ṣe ẹ̀ dé. Bí bẹ́ẹ̀ kọ́, laptop yẹn á dọ̀tá ẹ̀.
Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin báyìí náà? Mo ṣe mọ̀ pé gbogbo obìnrin kọ́ ló máa ń ṣe báyìí, mọ́mí tó mi sìn. Must you shout?
Yes.
Mo lọ síbi iṣẹ́, màá pẹ́ kí tó délé wàá complain. Mo tún wáyè fún ẹ láti máa tètè wá sílé, láti gbé iṣẹ́ ọ́fíìsì wá sílé torí pé mo fẹ́ wá bá ẹ, ó tún complain. Kí ló fẹ́ kí n ṣe? Ṣé dandan ni kó dúró sí gògóńgò mi ní gbogbo ìgbà ni? You are provoking me, please. I don't want to be provoked. Ó tún jẹ́ kí n máa ṣe nǹkan tí mi ò nífẹ̀ẹ́ sí. Mi ò like kí n máa bóbìnrin sọ̀rọ̀ bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí. Sweetheart mi, please, fún mi di 7:30. Màá wá bẹ lókè. I know what you want.
Mo mọ̀ 7:30 á tó lù, ṣebí 7:30 ni, ṣebí ìwọ ni màá ní sùúrù fún ẹ, á tó lù.
Ìjẹ́ obìnrin yóò ti sọ̀rọ̀ ẹ̀ di ẹrù jẹjẹ sínú ilé? Tọkùnrin ẹgbẹ́ mi bá bá mi lórí nǹkan tí mo ń ṣe, ọdẹ máa ló máa pè mí kẹ́.
Sùúrù lérè, èrè tó pọ̀.
Wọ́n lẹ́nu mi ò káyàwó mi.
Sùúrù lérè, èrè tó pọ̀. Onísùúrù ló lè kógo ayé já. Onísùúrù lálògbáyé pẹ́ o. Sùúrù lérè, èrè tó pọ̀.
Ẹ wá bá mi, ẹ ní kí n yá yín lówó, pààrọ̀ ọmọ yín ò yá. Mo ní kò sówó nǹkan lọ́wọ́ mi, kẹ́ pé bàbá ọmọ yìí, ẹlẹ́yin àtẹ ò kì í sọ̀rọ̀. Mi ò gbọ́ rí o, kí tọkọ-tìyàwó làwọn ò kì í sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ. Agídí tẹ ṣe ṣe, àtowú tẹ jẹ́jẹ́, tẹ fi bu ọmọ kan ṣoṣo, tẹ bí tẹ fi bò pa. Àbí tó bá yẹ pé ẹ gbọ́ nǹkan tí ọkọ yín sọ fún ọ̀bọ̀dá mi àtàǹtí mi àti èmi gangan ní pálọ̀ ń sìn. Wọ́n ní tí a ò bá mú yín kúrò ní ibí báyìí kí ilẹ̀ tó ṣú, òkú méjì á bá Ọlọ́run lé.
Wàá bá mi sọ fún wọn ní pálọ̀ tó jókòó sí yẹn pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Yeah, make it 2.5. 2.5 million. Yes, sir. Bẹ́ẹ̀ni. Okay, ẹ ṣé. Thank you, ẹ ṣé. Ah, Mrs. Davis, báwo ni? Ṣé wà okay?
Mi ìwà òkè o, mi ìwà òkè rárá rárá. Kí ló dé náà? Ah ah. Ẹ jẹ́ kí n gbádùn ọkọ mi lé. Kí ló dé? Kí ni problem yìí? Kí ló dé? Ah ah.
I don't understand. What are you talking about?
Tó bá kú kọ́tà yín tó bá yín fọ́ọ̀mù, tó ń fọ̀mù dáadáa ló ń dùn mọ́ yín. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó mọ̀ sí hòtẹ́ẹ̀lì yín bíbà. Ṣé rí tí mo ṣe fún yín ní orí fóònù? Primary ni. Èyí tí mo ṣe fún yín lọ́wọ́lọ́wọ́ yìí, secondary ni. Tí wọ́n bá padà wá bá yín, tí university level ni màá ṣe fún yín o. Ṣé ìgbìmọ̀ tẹ kó sáyà tó ń jọ yín lójú yìí? Màá bá yín dá sí gbogbo ẹ̀ máa rá mọ́ yín láyà ni. Ṣé ti gbọ́? Good day. Lẹ́tà wo lù sílẹ̀?
Lẹ́tà tó fẹ́ ni.
Wọ́n ní kí n kó gbogbo kọ́tà tó wà ládùúgbò yìí kó mi lè flow. Then kọ́tà tí mo ń san pẹ̀ yìí, ₦5 million wọ́n fẹ́ san lórí ẹ̀.
₦5 million? Ah, oríire ńlá lè jẹ́ fún ẹbí wa o. Ọ̀dà inú mi really dùn gan.
Nǹkan tó wá jẹ́ ṣòro mi sì ni pé wọ́n ní kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, after 2-3 days wọ́n máa san part of the payment. Then mo ti gbé ìṣirò iléeṣẹ́ yẹn, mo ṣe calculation lórí ẹ̀, mo rí pé tí mo wá ní like 250,000, 300,000 tí máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Kò dé wá sí mọ̀jì lọ́wọ́ èmi náà o. Ẹ ṣàrí pé kò sọ́jà kankan ní ṣọ́ọ̀bù mi. Ṣùgbọ́n èyí náà ṣàmọ́lé dádì tí mo jogún. Tenant kan ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ̀, ṣùgbọ́n ẹlòmíì ti kówó wá láti gbàbẹ̀. Mo dẹ̀ ti yọ nínú owó yẹn fún wọn láti tún bẹ̀ ṣe. Gbogbo owó tó kù sí mi lọ́wọ́ kò ju 120,000 lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá mind, bí ẹ kí n yá yín 100,000 bẹ́ẹ̀ kẹ́ lọ lò ó ná.
100,000.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Kí la wà fúnra wa fún?
Hello dear, báwo ni? Ẹ ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ṣòro hotel tá a máa ń lò ní Ìkẹjà yẹn, mo ò fẹ́ ká lò bẹ̀ yẹn mọ́. Mo ti locate another hotel tó wà more private. Ó wà ní Òjòdú. Nagoya Hotel ló ń pè. Ẹ máa fẹ́ ká pàdé ra ń bẹ̀. Tó bá ti ń bọ̀, jọ nítorí Ọlọ́run, owó tó promise mi yẹn, jọba mú dání o. Mama expect you. Love you, darling. Bye.
Baby, I really appreciate you.
Ṣebí nǹkan tó dẹ̀ fẹ́ ṣe ń sìn, ṣó dẹ̀ ti ṣe, ó ti tẹ́ ẹ lọ́rùn, ṣàrẹ́ dẹ̀ ti balẹ̀.
Baby, in fact, inú mi dùn gan lé ní yìí. Tó bá ń gun ẹṣin nínú mi lé ní yìí, kò ní kọ ẹsẹ̀ rárá.
Wo jẹ́ nsàn kan fún ẹ, story ni gbogbo tó ń sọ yẹn. Rábà mi ni mo béèrè, rábà mi dà.
You mean cash?
Yes. Òun gangan ló ṣe kókó.
Ká ní mo ní ju owó tó béèrè lọ́wọ́ mi lọ ni. Wàláhì, ó yẹ kí n fún ẹ ni. Àmọ́ ọjọ́ ń bọ̀ lólúwa wí. But
Wọn ò bí pọ̀rí alájà ẹ̀dá kókó sínú báàgì tó bá kó sí ikú ni kò ṣàrùn. Orí burúkú tó máa ń fowó tó ń gbà lọ́wọ́ mi tó máa ló fẹ́ ṣe business, orí burúkú tó fi ń ṣe nìyí tó bá ò ní kó àbọ̀lọ́ sì ní.
Ó ti dùn jù. Èmi ò kí wo Yorùbá fíìmù tẹ́lẹ̀. Ìgbà tí mo wọlé ta ni mo lè ṣe fíìmù yẹn náà, Lukman Ajao. Ah, in fact, fíìmù yẹn ó dùn bàjẹ́. Ṣé mo pé mi ò kí ń wo Yorùbá fíìmù, but ọlá olùkọ corporate picture tí mo rí inú ẹ̀, Wọn pa àwọn yẹn, wọn ò kí ń bá wọn tà ṣáánú àwọn fíìmù yẹn.
Ah, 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 ìwọ náà ń sọ̀rọ̀, òun sọ̀rọ̀ corporate agbáwo làwọn yẹn, òun gbọ́rọ̀ ẹ lọ́jọ́.
Bọ̀ ju gbogbo ẹ̀ lọ, gbogbo nǹkan tó kàn ṣẹlẹ̀ nínú fíìmù yẹn, irú ẹ̀ lè happen lójú ayé ṣá.
Wo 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 wo, tó bá jẹ́ yẹn ni gbàgbé o. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ojú ayé gangan, òun náà fi ń kọ story. Ah, ah, ṣé wo mọ̀ ni true life story gbogbo nǹkan táwọn people yìí ń ṣe.
Orí yẹn sọ, bọ̀ gbogbo wọn náà àrórí sọ ló pọ̀ jù.
Sọ fún mi, ṣé o wo Yẹnusì? O rántí bọ̀bọ̀ kan báyìí ẹ̀ tó pa lórí báyìí tó ń pè ní Ọlọ́ngbẹ́bẹ̀, Ọlọ́ngbẹ́bẹ̀ tó direct abo ẹ̀kọ́? O wo fíìmù yẹn ni? Lọ wo làwọn story nìyẹn, true life story ní tẹ́ pé àwọn ìyàwó méjì tọ́jọ́ wo fíìmù, ọ̀tọ̀ nìkan tó understand nínú fíìmù yẹn, ìkejì náà gbà tó máa wò, ọ̀tọ̀ nìkan tó understand, pé ó bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́kọ ẹnu lé sórí ojú tó kálukú wá fi ń wo fíìmù ọ̀tọ̀ọ̀tọ̀.
Ìyá tó mi sìn, ṣé bí fíìmù tẹ wò yìí lèmi náà wò tó tún gbèsè ayé mi àtọkọ mi ṣe. Àgbà tí mo fún yín fíìmù yìí, mo sọ fún yín, mo ní ó ní part two. Ẹ béèrè lọ́wọ́ mi, ẹ kàn wo part one nìkan, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní react. Ah, ó ga fún ẹ o. Ah.
Nítorí fọwọ́ rẹ̀ ba ayé rẹ̀ jẹ́. Fíìmù tí wọ́n wò làwọn náà wò tó tún láyé tí wọ́n ṣe. Ìwọ wá wò ó wá fi ba ayé ara ẹ̀ jẹ́. Àwọn tó ń ṣe fíìmù Yorùbá, wọ́n ṣe fọlọ́pọlọ fún àwọn tó ní làákàyè, wọ́n ṣe fún àwọn aláàbò ẹ̀kọ́ bíi tiẹ̀ báyìí. Mo ṣẹ̀ gbà ń sìn pé àbọ̀ ẹ̀kọ́ ò dáa.
Kéde máa wo nǹkan tó ṣẹlẹ̀ láti tó mi sì lè sú mi sí.
Ìyá tó mi sìn. Gbogbo nǹkan tẹ́ sọ̀kalẹ̀ yìí kò tí tó gbogbo wàhálà tẹ́ wá dá sílẹ̀ yìí náà. Àṣé òótọ́ ni ọ̀rọ̀ àgbà pé omi àbọ̀ ó máa ń dààmú ẹni tó rù ni.
Àti omi àbọ̀ àtẹ̀kọ́ àbọ̀, tí ọmọbìnrin yìí bá fi lò 30 minutes nínú ilé, mo fi Ọlọ́run tó dá mi, tó dá gbogbo ẹ̀yin tẹ́ jókòó síbí báyìí, mo fi búra, òkú ẹ̀ lè máa gbé kó bí báyìí.
Torí Ọlọ́run. Mọ́mí Ayọ̀ jẹ́ bá mi bẹ̀ ẹ́ jọ̀ọ́, bá mi bẹ̀ ẹ́ jọ̀ọ́, mọ́mí Ayọ̀ ẹ jọ̀ọ́, ẹ má lọ, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ bàbá.
Èmi mo yọ̀ǹda o.
Sùúrù lérè, èrè tó pọ̀. Bẹ́ẹ̀ ni ó ní. Sùúrù lérè, Sùúrù lérè. Èrè tó pọ̀. Onísùúrù sùúrù ló lè kókó ayé já. Lákòókò ayé já. Onísùúrù lálògbáyé pẹ́ o. Torí sùúrù lérè, èrè tó pọ̀. Ilé tí sùúrù bá wà, ilé oyin ni. Bẹ́ẹ̀ ni. Ilé tí sùúrù bá ń gbé o, á kún fún.